Orí burúkú yẹn ara ẹ ló ń bá káàkiri. Tó bá wù ẹ́ kó ṣe, bó aṣọ ẹ kó bọ́ sórí bẹ́ẹ̀dì mẹ́ẹ̀, mo fẹ́ ṣe one or two things pẹ̀lú ẹ.
Mo fast, mi lè sí break.
Mi gbọ́ nǹkan tó sọ.
Mo gbàwẹ̀, mo fast, mi lè sí break.
O ti break ní tó 8.
Mo ṣe dé, mo ní kí n kọ́kọ́ wá kí.
Ìgbà tó wàá break ní tó 8 nǹkan. Time tó yẹ kó gbàwẹ̀ ó ti tán. Time ẹ ti over, kò ní nǹkan kan ṣe. O break, o break yẹn ò ní problem náà. O ò rí ní bíríbírí ló fẹ́ gbà. Àwọn tó yan àwẹ̀ fún ẹ, wọn sọ fún ẹ wípé kò sí bó ṣe lè wù kó máa gbàwẹ̀ tó, tí ọkọ ilé àbíyàwó ilé ẹ bá sọ wípé òun ní ìdí ẹ, o ò gbọ́dọ̀ sọ pé no. O ò lè jáwẹ̀ nítorí kinní.
Mi ò lè já.
Mi gbọ́, o ò lè jáwẹ̀ torí kinní mi. Ìwọ ń gbàwẹ̀ ni, òun finú ẹ̀ gbàwẹ̀ ni. Abẹ́ tèmi náà ti ń gbàwẹ̀ látìgbà tó ti lọ. Ṣùgbọ́n jájọ sínú ń bí bọ́ sórí bẹ́ẹ̀dì.